Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní Yorùbá sà, kí ni àwọn tí ìgbẹ́jọ́ wa sọ lónìí sà?
Ẹ tí ẹjọ́ sọ ni wípé kí á ní sùúrù ká gbọ́ ẹnu tiwọn náà, nítorí pé ìwé yẹn ti ẹjọ́ dẹ̀ ká fún wọn ní àyè ẹ̀kọ́ àpò. Ẹjọ́ ní pé àtakò pé kán fún ní ₦50,000 owó òkú àtakò mọ́.
Pẹ̀lú bí ìgbẹ́jọ́ ṣe wá lọ, ṣé inú yín dùn sí bí ìgbẹ́jọ́ ṣe lọ lónìí sà?
Ọ̀rọ̀ ló nínú nǹkan o, ohun tí òfin ní kán ṣe ni wọ́n ṣe. So inú èèyàn dùn, inú èèyàn ò dùn, òfin tó fún bá ní kán ṣe ládájọ́ máa ṣe. Kò sí pé kẹ́nìkan kínú ẹnìkan tàbí kò sí lókàdájọ́ pé inú ẹnìkan ò dùn.
Àwọn méjì ni ẹ fi ìwé pè tí ó ta kókó mọ́ ẹjọ́ tí ẹ̀ ń dá lónìí. Onídàájọ́ igun kan ló wá, igun kejì ò wá.
Onígbàjọ́ méjèèjì ló wà.
Méjèèjì ló wà.
Gbogbo wọn ló wá, ti DSS wá àti ti Attorney General Federation, àméjì náà wá.
Ọjọ́ wo ni wọ́n tún sún ìgbẹ́jọ́ wá sí báyìí?
Ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí.
Kí ni ìdí tẹ̀yin fi rò wípé agbẹjọ́rò Attorney General fi gbé application tí wọ́n motion tó ń gbé wọlé yẹn? Kí ni ìdí tẹ̀yin rò, kí lẹ̀yin rò pé ó wà nídìí pé kán fún àwọn ní ààyè?
Agbẹjọ́rò núwèé tó fi síbẹ̀, Mọ̀lámí, ó lóun kì í ṣe agbè fúnjọba, òun ò sọ̀rọ̀ àyè lọ́hùn kan tó lọ bẹ̀. Kódà òun ò mọ̀ gbà tán lọ pé so òun rán wọn ṣẹ́, òun ò mọ̀ gbà tán lọ, òun dàbí ṣe agbófinró tó kọ sínú kan náà ẹ̀ nìyẹn. Tó wé ọwọ́ ara ẹ̀ mọ́ bíi Pontius Pilate pé òun ò mọ nǹkan nípa bí wọ́n ṣe lọ. Ara tó sọ nìyẹn.
Ó láwọn ò rán àwọn kan sí àwọn wo?
Ó lóun rán DSS ń ṣẹ́ pé kán lọ fọ́lé onílé, tó pé òun ò kì í ṣe agbè fúnjọba, òun ò dẹ̀ kì í ṣe Fúlàní. Ó lóun kì í ṣe Fúlàní o. So alógbàmídé, ok, so ó wà nínú ìwé tó kọ pé òun kì í ṣe Fúlàní, òun ò dẹ̀ rán àwọn tó lọ síbẹ̀ níṣẹ́ pé kán lọ fọ́lé onílé, òun ò dẹ̀ kì í ṣe agbèjì fúnjọba, òun ò dẹ̀ ní kán lọ pẹ́ anybody. Ó kọ sínú ẹ̀, ó wẹ́rẹ́ ẹ̀ mọ́ ní tiẹ̀ ní, ó fọwọ́ ara ẹ̀ mọ́ kúrò níbẹ̀, because mi ò rí pé èmi ò rò pé ẹnìkan tí ò san lórí sọ pé òun rán yàn pé kán lọ pa nílé onílé, àfi téèyàn bá san lórí lókun. Lórí ní àkókò so téèyàn bá san lórí kò jẹ́ pé ó lóun ò mọ nǹkan pa ẹ̀, tó pé ẹni tó dọ́pọ̀lọ́ ẹ̀ pé lòun ọ̀rọ̀ tó ń sọ nìyẹn.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, orúkọ àwọn senior advocates of Nigeria méjì tó
I didn't get one.
Àwọn náà wà ó.
Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà níbi tí ìgbẹ́jọ́ lórí awuye tó wáyé nípa olóyè Sunday Igboho tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ la wà yìí. Ẹni tó ń ṣojú olóyè Sunday Igboho, amòfin olóyè Yomi Aliyu SAN, ló jẹ́ kó yé wa wípé wọ́n ti sún ìgbẹ́jọ́ sí 30th of August. Wọ́n dẹ̀ sọ wípé ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n san 50,000 fún àwọn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho náà ló wá sí court lónìí yìí láti wá wo bí ìgbẹ́jọ́ náà ṣe lọ.
Ẹ lè máa yà wọ́n. Àwọn Oòduà làwọn tí wọ́n.
Oòduà làwa.
Oòduà nation.
Yorùbá nation. Yorùbá Ìgbòho. Yorùbá nation. No going back. No going back. Yorùbá nation.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Now.
Ọmọ tí go back kì í sì. No going back. Ẹ ti gbọ́ tí kóòtù sọ ni pé Ṣàngó rẹ̀ kan gbọ́ ẹjọ́ wọn. Ṣùgbọ́n Attorney General àgbà, àwọn DSS ti pé tí wọ́n wá àti dá wọn lóhùn àfa ilẹ̀ níjẹta àsáfún wọn lánàá.
Àwọn náà wá gbé tí wọ́n wá ń sìn pé àwọn wá o AGF. Òfin tó wá ṣe ni pé ó wá ṣe àfọ̀mọ́ ni pé one, òun ò kì í ṣe Fúlàní, òun lè mọ jẹ́ Màlàmí, ṣùgbọ́n Fúlàní kọ́ lòun o. Ẹlẹ́ẹ̀kejì, òun ò kì í ṣe DSS. Ẹlẹ́ẹ̀kẹta, wọn ò tọ́ra ìlọ́wọ́ nǹkan tó lọ bẹ̀, wọn ò lọ bẹ̀. So ń sọ fún péjọba ọmọ kan ṣe lọ pé fúnra wọn ni wọ́n lọ ṣiṣẹ́. Ó ní wọn ò tọ́ra ìlọ́wọ́ òun, wọn ò gba ìlọ́wọ́ òun, àti pé Fúlàní kò sí àjọ. So ilé ẹjọ́ dákun kó yẹ kó wọn ojú ọ̀tẹ̀ lù pé òun ṣe Fúlàní tó Fúlàní nípa òun ò ní ṣe DSS débi pé òun sọ pé kán lọ wọlé ẹnìkan tàbí kán lọ sọ ẹnìkan nù tàbí kán lọ pààyàn níbì kan. Ilé ẹjọ́ wá fẹjọ́ sí pé ká fi dá wọn lóhùn, ká fi dóhùn náà lóhùn, àti dá DSS lóhùn. Ṣe ilé ẹjọ́ fún aláìpẹ́ ká fi dá òun náà lóhùn. So ká bá fi dá lóhùn tán, òun wá padà wá, wọ́n wá gbọ́ ẹjọ́ ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Bàbá, ǹjẹ́ ẹjọ́ tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀ tí adájọ́ dá lọ́jọ́ yẹn sẹ́wọ̀n pé 14 days ni?
Ó ti
Ṣé kìíní yẹn wá ń continue lọ bẹ́ẹ̀ ni títí di Pé wọ́n pẹ́ bank account ẹ̀, ó lè gbowó ńbẹ̀, gbogbo ilé rẹ̀ kẹ́nìbọ̀dì mọ́ débẹ̀, gbogbo àwa alátẹ̀lé rẹ̀ kẹ́ni kankan mọ́ yọ wá lẹ́nu.
títí wà tó máa fi gbẹ́jọ́? owó ń bẹ̀, Wọn ò yọ ẹ́ lẹ́nu kankan, wọ́n sábà tí yọ lẹ́nu tí yọ náà ni.
Wọ́n àwọn yọ wá lẹ́nu, yọ wá lẹ́nu orí ọ̀dà o.
Wọ́n dẹ̀ wálé. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ kì í gbé wọn kiri.
Bẹ́ẹ̀ ni, àti má dàbí mọ̀.
We are law abiding citizens.
À ń béèrè ẹ̀tọ́ wa ni.
Lẹ́yìn fóònù wa.
Lẹ́yìn wà fún ni pé ariwo lẹ́fì òyìnbó tí ní kẹ́ ẹ máa ṣàgùn àtàriwo.
Bẹ́ẹ̀ ni.
So oògùn àtàriwo náà lẹ́ẹ̀mọ̀ lò lọ. Oògùn ariwo.
Yorùbá Nation. Yorùbá Nation.
Ẹ̀sùn kìlọ̀ kẹtọ́ ló máa sọ.
Ẹ ṣe pọ̀ sáà.
Ẹ dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Alhaji Yusuf Saheed Ajikobi wa.
Báwo lẹ ṣe jẹ́?
Gẹ́gẹ́ bí a ti máa ń sọ Sunday Igboho ní kọsẹ̀ torí pé à ń rí n tó ń tẹ́ wa lọ́rùn. Kẹ́mi ń sọ èrò nígbà gbà pé ẹgbẹ́ yìí bóyá wọ́n yẹ sọ̀rọ̀ ìjọba ìjọba ń sìn àrí adájọ́ àgbà gan fúnra rẹ̀ lórílẹ̀ èdè gbogbo nǹkan tí àwọn àjọ DSS wá sí, àwọn ò ní mọ̀ nípa ẹ̀. Kódà àwọn sọ débi pé àwọn ò kì í ṣe Fúlàní o, pé àwọn ò mọ̀ nípa gbogbo nǹkan tí àjọ DSS wá sí. Nítorí ìdí èyí, àwọn fẹ́ fọra àwọn mọ́. So eléyìí jẹ́ kínú wa dùn pé tó ń tàn rò tẹ́lẹ̀ àti ń tàn gbọ́ irọ́ ni. So àwọn ìjọba àpapọ̀ wọn ò mọ̀ nípa tán wá sí. Àwọn èèyàn lásán bí apààyàn, bí ajíyàn gbé lásán ni wọ́n kàn wá. Lè jẹ́ pé mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà òtítọ́ fojú hàn.
Ara ìdájọ́ tí wọ́n kọ́kọ́ gbé kalẹ̀ ni pé bank account olóyè Chief Sunday Igboho, ìjọba gbẹ́sẹ̀ kúrò díẹ̀ àti pé kán fi yín lẹ̀ tí ẹ máa ṣe. Ṣé látìgbà tí wọ́n ti dá ṣe ìdájọ́ náà ní ọjọ́ 14 sẹ́yìn, ǹjẹ́ àwọn ọlọ́pàá bá wọn
Nǹkan ẹnìkan kò dísọ́pù wa, à ń lọ bó ṣe wù wá, gbogbo ibi tá a fẹ́ rìn sí, à ń rìn síbẹ̀ nírọ̀rùn àti lálàáfíà.
Pẹ̀lú ìgbẹ́jọ́ yìí ń sìn, ṣe lè sọ pé àwọn aráàlú Nàìjíríà lè fi ọkàn balẹ̀ pé ètò ìdájọ́ Nàìjíríà ó
Ẹ̀kọ́ ti fojú mú mọ̀ báyìí, gbogbo wa náà la rí àwọn tí ó sì gbọ́ sọ fún wọn ẹ̀yin olóyè àgbọ̀n wọn sì pé a sì ní ìgbọ́kànlé báyìí lórí ìdájọ́ lórí ọ̀rọ̀ ẹjọ́ tí a pe ìjọba àpapọ̀. Bó ṣe ń lọ yìí, a mọ̀ pé a mọ̀kè á jẹjà lórí ẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ó ní wọn lẹ ti gbọ́ yẹn. Gbogbo ohun tí wọ́n ń gbìyànjú láti sọ ni pé gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọ́n ti kọ́kọ́ gbé kalẹ̀ lálákọ̀ọ́kọ́ wípé olóyè Chief Sunday Igboho ó ní òmìnira, bẹ́ẹ̀ náà ni ìdájọ́ náà sì tẹ̀síwájú, ó ní òmìnira láti rìn fandafanda nílẹ̀ Nàìjíríà. A tún gbọ́ wípé akoto ìṣúná owó wọn tíjọba gbẹ́sẹ̀ lé, wọ́n lè gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ títí títí tí ìjọba ó fi ìdájọ́ fi parí. So gbogbo eléyìí àti àwọn nǹkan mìíràn la rí gbọ́ ní ilé ẹjọ́ lónìí títí títí tí ìgbẹ́jọ́ mi ó tún fi wáyé ní ọjọ́ the 30th of August ní ilé ẹjọ́ sún ìdájọ́ mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.